Concerning K1, I have a question for Mr. K1. You see, I call him Mr. K1, okay? Mr. K1, each time Mr. K1 and his cohorts, they have group like that. Anytime they are doing some things, you know, something happened, like somebody died. And a lot of people, you can see that K1 purposely and deliberately send some things to the social media so that people will be talking about it. A lot of people will be coming for him also, and he'll be bragging, he'll be doing like this, you know. It's purposely and deliberately. And just to cover some sin, you understand? That also to cover some sin. And also, Alhaji Obesere, yes, Obesere is a birthday today, I think yesterday. So he also, you know that it's possible he's going to pull some crowd, you understand? He's going to pull some crowd. He doesn't want anything. You know, when K1 is shining, he doesn't want any other person to shine. So there's many tactics, you understand? You know, a lot of people, you know, the story went down on Monday, and yesterday they pick it up again. Everybody just talking, blah, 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 you know, simply because he is intimidated. Alhaji Ayinde, Wasiu Ayinde is being intimidated by other. He doesn't want any other person to shine. Wasiu he has a bad spirit. Okay? Wasiu Ayinde has a bad spirit. You know, I always say the way it is, you know. And some people reading some, you know, I'm coming. I'm going to talk about the prayer also. I pray for this daughter. I'm not praying for the daughter because of K1. I pray for that daughter of K1 because of their mother, because of the mother, because of herself. Okay? And because of the activities, the role she played that very day. So, and I'm going to analyze it to you. I'm going to show you, okay? K1 is a bad man. I want you guys to take note of this. Anytime K1 and his cohort, you know their group. When you are talking about the group of these people, K1, like MC also, okay? When they are doing anything, somebody will die. And they'll be making noise for people not to take note of that. Do you see what happened yesterday? I mean, Obesere celebrate his birthday. Ṣé anybody kú? Ṣé ẹnì kankan kú? Ẹnì kankan ò kú. Tó má ṣe wá lọ pa èèyàn sìn, kò ń ṣe lọ́jọ́ tó ń ṣe kinní ẹ̀. Tí Wàsíù bá ń ṣe nǹkan, èèyàn máa wọlẹ̀, èèyàn máa kú. Means Wàsíù is occultic. Wàsíù is a gang. And those gang, I've told you guys, and I'm telling Nigeria government, the way they declare other people killing terrorists, this group, cultism people, should be declared terrorists, especially those one in our land. I'm not talking about Igbo, but our land, Yoruba land, all the cultism are killers. They are all terrorists. Let me start from, and most of them now, they are in abroad. Most of those terrorists of Nigeria, they are in Canada, right? Yeah. They are in America. They are everywhere all over the world. Do you know why? There was a time, the Nigeria, I don't know the person in power then, a government, one of our former president gets so mad about this killing and cultism. And you know what? They suspend some of them. And some of them, they expelled, yeah, in school, they expelled some of them. Then it was only university students that are cultism then. But now in Nigeria, everybody, even the people, the pepper seller on the road, the bike rider, the drivers, everybody now, they join this. So during those days, and that is why majority of rich people in Nigeria, they send their children to abroad, to school. It's not because some of them just want to waste money, because of safety. Because they force these children to join cultism when they get to university.
So, and they will send some people, this one will attack this one, this one will attack this one. They busy killing each other. And those who are rich, they don't want their children to die. They busy sending them abroad. And some of those children they send abroad then also, some of them already joined the gang. Are you getting me? Some of them already joined the gang. And that's why you see, wherever they are right now, they promise you that there's nothing you can say about them. They have their representative. Because some of those people, yes, I know in South Africa then, a lot of students from Nigeria, when they've been expelled or they are after them, other cultism are after them, they run to other country. Do you understand me? For them not to be destroyed, for them not to be killed. But you know, funny thing, being getting to another country, they never repent from that. They continue, they form their group also in that country. You understand me? And that's why people are facing trouble. And I'm sorry to say this. If any country deporting, I'm sorry for the innocent people they deporting, but a lot of people now, evil they busy, I mean, committing and practicing in their country, they took it to another people's country. Do you understand? Even your country could not condone those rubbish, and you are practicing in under some system. So I'm sorry. I'm sorry. I'm not going to be. I don't feel so sorry for anybody that been. You understand me? We want our security. We want our, I mean, facility to be safe. Do you understand? They sending these people abroad. They never stop those cultism in Nigeria. Wherever they go, they practice. They call each other, "Oh, one of our member is in so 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 place, in so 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 state, in so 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 area." They connect and they start practicing the same thing they are doing back home. So, me, I say no to killing, I say no to evil, I say no to terrorists. You understand? Well-being of myself, my daughter, my children, and other people into jẹ mí lógún nìyẹn o. I want our surroundings to be safe. So, and I was talking about K1. K1 is part of the legion, not only a cultism alone, it's a legion that disturb our system. Get this into your store. I don't hate him.
Ẹ káàbọ̀ padà lórí ètò yín, ètò wa, Yorùbá Tàṣà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Yorùbá Tàṣà òun náà ni ètò náà ni Yorùbá Tàṣà. Kí ló bá wá ṣe lórí ètò wa Yorùbá Tàṣà? A máa mú àwọn ìròyìn bó ṣe lọ káàkiri wá, àti pé a máa mú àwọn ọ̀jọ̀gbọ́n sórí ètò wa láti lè kẹ́kọ̀ọ́ kan tàbí kejì látara wọn ni. Tó bá jẹ́ pé nǹkan rèé tẹ̀yìn darapọ̀ mọ́ lórí ìkànnì yìí, a máa rọ̀ yín, a máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like video wa, ẹ sì bá wa share. Ẹ lè máa lè fún yín láǹfààní láti lè máa ra àwọn fọ́nrán wa míì tá a bá fi sórí ìkànnì yìí. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ ká jọ gbádùn ètò tòní.
And I'm going to analyze the prayer I pray for that little, little baby. I mean, kì í ṣe little girl, ọmọ Wàsíù yẹn. Mi ìgbàdúrà fún ọmọ Wàsíù tó torí Wàsíù o. Tó bá jẹ́ nǹkan tí Wàsíù ṣe, ìpele mi máa ṣe fún àtọmọ ẹ̀. Mo sọ́rí láti sọ, but àwọn ìyá yẹn, àwọn náà fara kó gbogbo àwọn nǹkan táwa complain. Gbogbo ìtàn kan ṣe tí gbogbo wọn ṣe rádaràda yẹn, wọ́n fẹ́ wà lágbára tí gbogbo wọn ṣe. Ogun ló ń wà lọ́ndà spell, àtìyàwó ilé o, àtìyàwó òta o, àti èyí tó tún fẹ́ wọlé padà o, gbogbo wọn pátá ń wà ní abẹ́ ègún, abẹ́ agbára òkùnkùn ló ń ṣiṣẹ́ lára wọn. Ó ti ṣiṣẹ́ rí lára àtàwà, kò lè ṣiṣẹ́ mọ́ lórúkọ Jésù, kò lè ṣiṣẹ́, kò sí bẹ́ẹ̀ ni mo sọ, kò sí nǹkan kan tó yẹ káwọn èèyàn nìkan kan lè ṣe, kò tó dẹ̀ ní ká má sọ̀rọ̀. So tí Wàsíù àti àwọn other people yẹn tó bá ti fẹ́ ṣe party, àwọn èèyàn máa ń kú. Òbẹ́sẹ̀ ṣe party láwọn iṣẹ́ gbọ́ pé celebrity kankan àbẹ́nìwọ̀dì kú, tó kàn máa dédé kú suddenly, tó máa ní ìní kan ló ṣe é tí ò ní sick tẹ́lẹ̀, tó máa ní wọ́n rí tó kọjá ń sìnsìn. Ní tí mo notice nìyẹn. Ẹ má dẹ̀ gbàgbé gbogbo ìyàwó Wàsíù wọ̀nyí tó ti lọ. Àmọ́ pé tó gbé sọ́wọ́ ń sìn, àmọ́ pé ìyá yẹn àti bàbá wọn ló ti kú bọ́. Gbogbo ìyàwó èyí tó bá ti fi sílẹ̀, ìgbà tó òun àti Fatia tó fi Fatia sílẹ̀ for some days nígbà yẹn, bàbá Fatia kú. Ìgbà tó fi Wendy tó wà ní Canada, tí Canada ń bí, ìgbà tó fi sílẹ̀, bàbá ẹ̀ kú. Ṣé ti yé yín? So mo ti sọ́rí o, kì í ṣe pé mo fi ń bàjẹ́ o. Ẹ la ojú yín. Gbogbo cultism tó ń ṣe nígboro ayé, terrorist náà fi ń ṣe, kán fi wì léèyàn kan gbà kan lọ́wọ́ èèyàn kan ló ti lọ. Say no to them as well. Àwọn ibì kan ò lè save káwọn ibì kan má save o. Say no to them. Keeping all this bad attitude in our society, kò sí nǹkan kan tó ń ṣe fún wa. Ó ń destroy image wa, ó ń destroy personality wa, ó ń destroy peace wa, ó ń destroy gbogbo activity, gbogbo many things ló ń destroy. Ṣé ti yé? Kò sí pé ẹnìkan wà nínú ẹgbẹ́ òkùnkùn ṣé yípa rẹ̀ ló máa fi benefit. Tó bá fẹ́ lọ, àwọn ọba gan tó bá fẹ́ lọ síbì kan, ẹnìkan máa dédé kú. Tó máa wọlé agbára kan, ẹnìkan dédé kú.
Wọ́n bá ń ṣe party, ẹnìkan dédé kú. Tó bá ń ṣe gbá, ẹnìkan dédé kú. Ẹ jẹ́ ká say no to all this killing and terrorism. Bẹ́ẹ̀ ni, ó ní boy kan nígbà yẹn, mo rò bóyá Ọlọ́run Elédùmarè ń gbọ́ bọ̀bọ́ yẹn LASU ẹ̀ pẹ̀lú ti ṣetán. No, Taske ló tẹ̀ mí, mo ní Taske ẹ̀, kí lorúkọ College of Education tó wà níbi Mọ́jọ́dá yẹn? Ṣé ti yẹn? Sọgbà tó dé South Africa ńgbà yẹn, a máa sọ̀rọ̀ cultism, gbogbo wọn, it's a cult, it's a cultist boy yẹn, cult ni. So àwọn èèyàn kan wà after òun ní Nàìjíríà ńgbà yẹn, bóyá wọn ló ti pa èèyàn, so ó kù díẹ̀ kó jáde, so kọ́ má bàa pa ó sá. So many of them like that, wọ́n ṣe pọ̀ l'abroad, bá ṣe wọ́n ṣe pọ̀ káàkiri yẹn, wọ́n ti spread wọn all in everybody's system also. Kì í ṣe pé Nàìjíríà gan ló rán wọn gbà mí, but tó bá tiẹ̀ kúrò, tó bá escape ikú yẹn, tó ń sọ pé àwọn ò fẹ́ ṣe, but getting to another country, they are doing it. Wọ́n lè ṣe máa rí pé tó bá dé ìlú bòmí, wọ́n á máa ṣe gàràjé fún yẹn. Iṣẹ́ olè náà máa fẹ́ ṣe, olè yìí ni. Me hate anybody o. I don't hate anybody, I don't hate him, but you can't say because you want to, just because you want to live your own life and the other people will be going for you. You are using other people. It's a taboo. Ẹ wo gbogbo nonsense tí K1 ṣe ń bẹ̀yìn, àwọn EFCC orí nǹkan kan ṣe sí o. Wọ́n ṣe tán, wọ́n ní ẹ mo wá rí tí bàbá kan sọ pé reason tí ẹ aṣọ, I mean, ẹ Wàsíù Àyìndé ó ti help aṣíwájú rí. Ẹ máa gbọ́ o, bàbá kínní ló sọ o, Ọ̀kọ́lá Olótùú. Ó ní pé nígbà kan wọ́n sọ story yẹn, nígbà tí kiri kan kiri kan Wàsíù Àyìndé lọ play fún wọn gbà yẹn, owó tó yẹ kó gbà ẹ pa ni. Ṣẹ́rí ṣẹ́rí Wàsíù, kí ló dé? Ìgbà tí Wàsíù fẹ́ ṣe ọjọ́ tí Wàsíù fẹ́ tó mọ̀ pé analyze máa pọ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ yẹn, lórí kan bá wifi mi jẹ́, wifi nínú yàrá mi náà ó lọ sí. Ṣé ti eyín ẹ̀ torí wọ́n fẹ́ kì í ṣe torí wọn ò fẹ́ ká sọ̀rọ̀. Wàsíù, your connection àti àwọn èèyàn tó wà demonic tó ń bá ẹ ṣiṣẹ́, Ọlọ́run máa disconnect gbogbo demon yín. Ẹyẹ yín tó máa ń jojú, tó ń jẹ èèyàn tí ò kì í jẹ kòkó, ń jẹ kòkòrò tó jẹ́ èèyàn ló ń jẹ, ẹyẹ yẹn iná máa jó ó ti yé. So bàbá yẹn wá ń sọ̀rọ̀ pé ẹ Wàsíù Àyìndé ńkọ́, ó ti help President Bọ́lá Ahmed Tinubu ń pa yẹn nígbà NADECO ìgbàdàkọ̀dọ̀ bàbá ṣàsùn. Mo ní òkè sóò ní Wàsíù gbúdọ̀ máa tẹ ojú àwọn èèyàn gàràgàrà torí pé wọ́n ti ní kó wá play níjọ́ kan rí, ó ti wá play fún President Bọ́lá Ahmed Tinubu kó tó di pé wọ́n di president, kó tó di pé party wọn stand nígbà yẹn. And fucking what? Ṣé mi ò ṣoore fún Wàsíù rí ni? Gbogbo àwọn èèyàn abẹ́ẹ̀rí ṣé fẹ́ kí n tún gbé jáde? Ẹ rí ibi tí mo ti ń ná, tí mo ti kó dọ́là, owó tí mo kó fún Wàsíù níjọ́ yóò ju 4,000 lọ. Tẹ rí yẹn, kì í ṣe pé ṣó ti yé yàtọ̀ sí ilẹ̀ tó gbà, ẹ mọye tó jẹ́. So ṣó mo re fún àwọn èèyàn? Ṣe bí àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yẹn tó yẹ pé wọ́n ṣoore fún wọn dẹ̀ fi mọ̀. Ṣó wá ní pé kó máa gun àwọn èèyàn gàràgàrà nílùú ni, kó máa fi èèyàn ṣe yánmayàmá bó ṣe wù ú, kó máa bá yé àwọn èèyàn jẹ́, kó máa sọ pé torí pé òun ẹ President Bọ́lá Ahmed Tinubu, bàbá òun ni kó máa fi yẹn? Ṣé mi pé láti ìgbà tó ti wá ṣe gàràjé fún wa lórí social media, ṣé mi pọ̀ rẹ̀ ti bọ̀ sí àwọn riffraff kan tó ń fẹ́ wọ́n súnmọ́ àwọn tó yẹ kó tẹ̀ sójú ọmọ bẹ̀rẹ̀ sí wa ń pọ́nlé. Ó ti mọ President Bọ́lá Ahmed Tinubu. Orí àwọn èèyàn tó ń pọ́n wá sí olè fún nǹkan burúkú tó bá ṣe, orí yín ti yí. Ṣé ẹ ṣe mọ̀ pé mo ó ní president number dání ni? Ó ti ní President Bọ́lá Ahmed Tinubu number, ó ti pẹ́. Àwọn bàbá yẹn náà kẹ̀rẹ̀ rí, wọ́n ní nọ́mbà àwọn èèyàn tó bá wù wọ́n náà máa ń pè é. Rí pé nígbà kan báyìí, nọ́mbà bàbá yẹn ó ń fly káàkiri gbogbo ìgboro báyìí ni, wọ́n ń hide nǹkan bàbá yẹn wọ́n. Yes, he's a free, yes, wọ́n torí ẹ̀, he's a man of the people, for the people. Ṣé ti yé bẹ́ẹ̀ yẹn? He's a man of the people, for the people. So wọ́n máa ń wà lórí media tó bá ti ráyè bọ́n ṣe wà, tó bá ti ṣe iṣẹ́, wọ́n máa ń wà káàkiri lórí social media yìí. Àwọn tó bá ti ní interest, tó mọ̀ pé ọ̀rọ̀ wọn make sense. So gbogbo àwọn èèyàn tí Wàsíù tó ṣeré fún Wàsíù, ẹ rí pé nǹkan tẹ́mi rí fàyọ nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, torí wọ́n try láti sọ fún ẹ pé for that o, Wàsíù can do anything because the ẹni tí ó fẹ́ kọrin fún gbà, I mean, bàbá tó ń kọrin fún gbà yẹn is now a president. Now he can behave anyhow to all citizens of Nigeria. It's a taboo, it's a lie. Àwa kan ṣe oore fún kò mọ́ọ́rẹ́, aláìmoore èèyàn ni Wàsíù. Àkàìmọye àwọn tó ṣeré tí Wàsíù tó ṣeré fún Wàsíù tí Wàsíù ti rán lọ sí ọ̀run àrèmábọ̀. Bó ṣe ṣe kíní yẹn fún, bó ṣe ń ṣe yàmàyàmá yẹn tó máa pariwo ń sìn, ẹnikẹ́ni tó bá rí kúrò ń ẹyin ẹni ẹlẹ́ni ló rẹrù sọ́ní, ìwọ ló máa ru nǹkan ẹ. Wàsíù Àyìndé, ìwọ ló máa ru nǹkan ẹ. Ó ti yé gbogbo ìkà tó try láti ṣe àti pé kò fẹ́ k'anybody dún nígboro, òun ló ṣe ṣe òbẹ́sẹ̀ tó fẹ́ ṣe kiri yẹn. Àwọn yẹn máa ti pé kọ̀rọ̀ mọ́mọ́ sọ̀rọ̀ kan ni ẹ̀ káwọn afálẹ̀ máa jáde. Wọ́n bá ti jáde, just want to create impression, I mean, you want to create noise so that other people wọ́n ní gbóhùn anybody bó ṣe nǹkan kan. Ẹni yẹn fẹ́ sílé mẹ́rin, ó fẹ́ ṣe báyìí, ó fẹ́ ṣe kinní kan, á fún àwọn èèyàn lówó. Èèyàn mélòó ni Wàsíù fún lówó?
Tó bá fẹ́ fáwọn èèyàn ní 10,000, 100,000 lásán, owó tó ń fún wọn yẹn, tó máa fún wọn bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì yẹn, it's just 100,000. Tó bá fún wọn márùn, 100,000 yẹn, 20,000 márùn, 100,000. Tó bá dẹ̀ fún wọn ní bẹ́ẹ̀lì tó odidi yẹn, that's 200,000 yẹn. 200,000 is 100 bí $120 ní. It's just $120. Do you understand me? It's just $120. A sọ pé kì í ṣe owó bọ̀tì a gbé kámẹ́rà sójú wọn ṣó ṣe ó gbogbo nǹkan tó bá fẹ́ ṣe báyìí, máa fi kámẹ́rà sí, a máa lóun ṣe. Kí ló ṣe? Kí ni Wàsíù ṣe? Àkàmúyẹ àwọn tó ṣoore fún, tó ṣoore millions, tó yẹ pé àwọn tó bá ṣoore fún báyìí ló máa padà nù. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòṣì bí ẹran oníwò, ẹgbẹ́ nu òṣì ń sọ̀wọ́n ló ti yẹ mẹ́rin, ẹgbẹ́ ẹnu ìṣí yín tẹ́ ń ṣòṣì bí ẹran oníwo. Ee, Wàsíù Àyìndé nìkan tó tàgbà lónìí, ọmọ Wàsíù Àyìndé yóò jọ Wàsíù gan. Ṣé kí wọ́n sọ fún yín, gbogbo àwọn ọmọ tẹ́ sọ pé ó jọ Wàsíù Àyìndé yẹn, àwọn ìyá wọn ní ẹ̀fẹ́ rí yẹn. Ṣé ọmọ tán ló jọ Wàsíù Àyìndé jẹ́ fìyà ẹ̀wọ̀n ni? Ṣé rí fídíò tí mo ṣí ẹ̀ yẹn tí Dámilọ́lá sọ pé ẹ̀yin ìyá gidi, ẹ̀yin ìyá alálùbáríkà yìí dà? Ìyá ẹni tó dúró tó wọ green yẹn, ìyá ọmọ tó jọ Wàsíù bíìmù yẹn, tó dàbí Wàsíù wọn kò sí méjì, tó ń pè ní Ibrahim yẹn, Bímbọ́lá àmì Abíọ́lá àbí kí ló ń jẹ́ Ibrahim, ìyá ẹ̀ nìyẹn. Let me show you. Mi Aminat, Amina, ìyá tiẹ̀ ní èyí tó wá láti Ìsẹ́yìn yẹn, tó dàbí kó tan mọ́ àwọn ẹ̀, kí lorúkọ àwọn ọlọ́wọ́ idán yẹn ní ìran Ìsẹ́yìn bẹ́ẹ̀ ló ti wá. Ṣó ti yé? Gbogbo àwọn tí ẹ rí tí woman yẹn lọ bá, majority bóyá wọn ò dẹ̀ gbé kámẹ́rà sójú wọn. Àwọn ojú tẹ̀lẹ̀ rí tó dìde, tó ń rojú, tó ń rojú mọ́ wọn yẹn, tó ń rojú mọ́ wọn yẹn, àwọn woman yẹn ló ń rojú mọ́, kì í ṣe àwọn àfa. Àwọn àfa ò sí mẹ́rin jọ yẹn. Ẹgbàá ni wọ́n fi ń lé wọn padà. Gbogbo àwọn tó fẹ́ wọlé gan, tí ò bá ti wé pé wọn ò dámọ̀ báyìí, wọ́n máa fẹ́ gba lé wọn padà ní. Ẹgbàá ni Wàsíù yọ sí àwọn èèyàn lọ́wọ́. Wàsíù ó yọ ẹgbàá sí àwọn èèyàn. Ẹ̀ ń gbọ́ lẹ́nu géètì, ó yọ ẹgbàá, ó ní káwọn tó máa wọlé, àwọn tó wà lẹ́nu security, lẹ́nu ibi tí wọ́n ti fẹ́ ṣe party, ó ní kán mú ẹgbàá dání. Wọ́n fi ń ẹgbàá ní èèyàn padà ní. So àwọn èèyàn tó wọlé, bóyá bá ìyá wọn tó máa sọ pé ìyá alágbájá, ìyá tẹ̀mẹ̀dù lélẹ̀, ìyá wọn ló ń fojú burúkú wò, kì í ṣe àwọn àfà. Àwọn àfà tẹ̀dẹ̀ kó sórí media yẹn, kì í ṣe party Wàsíù náà ti ń jẹun bẹ́yẹn, kì í dẹ̀ ṣe sítírùn Wàsíù. Kò sí àfà tó lè wọlé Wàsíù lọ jẹun. Ṣẹgbẹ́ àbẹ́ dáhùn, kò sí. Ní ìmọ̀ nǹkan tó jọ pa wọ́n pọ̀, torí òun náà bó ṣe wà yẹn, ó ní àfa, ó ní mọ́ṣáláṣí nínú ilé ẹ̀ táwọn àfa wà ń bẹ̀. Ó láwọn àfa tó ń bá ṣiṣẹ́ tó wà nínú ilé ẹ̀, tó ń wà nínú ilé ẹ̀, tó ń ṣe ní ìmọ̀ orúkọ tó lóun jẹ́. Ó ní orúkọ program kan tó pe kíní ẹ̀ tó ń ṣe gbà yẹn. You understand? Jẹ́ kí n ṣe fún yín, kí n fi wọ̀nyí. Ṣe rí bíbá? Ṣe rí woman tó gbégbò sójú? When you listen to that woman, ó ní wọ́n ń bínú ọmọ ológo. Ṣe rí? Ṣe rí dámì nìyẹn? Ó dẹ̀ pé Ibrahim yẹn náà nìyẹn. Ìyá kìíní nìyẹn, ìyá dámi lọ, I mean ìyá mi náà, ìyá Ibrahim náà. Ibrahim náà ló rán fún ìyá yẹn. Ìyá Ibrahim nìyẹn tó kẹ̀yìn síbi ìyá Ibrahim yẹn, ìyá dámì. Surroundings ẹ, gbogbo àwọn tó wà mẹ́yẹn, ìyàwó tó, àwọn ìyàwó tó bí ọmọ fún, àwọn ìyàwó tó bímọ fún, ó dúró dùn wọ̀n sí yẹn, àwọn ló dúró yẹn, àwọn ló ń fojú burúkú wò yẹn. Ṣé mo pé mo dá yín lọ, wọn ló kú. Ẹ máa gbọ́, ẹ jẹ́ ká wò. Ẹ lọ bá mi pe àwọn ìyá dáadáa wá, àwọn ìyá alálùbáríkà. Ṣé ti rí? Ṣe rí ọmọ ẹ̀ nìyẹn? Àwọn bóyá àwọn senior mummy ẹ̀, àwọn senior mummy ẹ̀, because ìyá mi náà yẹn ń sìn, ó ti fẹ́ wà sí kó tó di pé ìyá ti Dámilọ́lá ìdé àti ìyá ilé, ìyá Fẹ́mi, ìyá ilé òun ló bí Fẹ́mi. Ó ti yé yín? Ìyá mi náà yẹn, ó dà pé àwọn méjì náà náà bí eléyìí. Ibrahim yẹn, òun nìkan ni wọ́n bí. Ó hate ìyá Ibrahim yẹn bàjẹ́. Gbogbo àwọn ìyá tó bímọ fún yẹn, àwọn ló ń fojú burúkú lé dànù yẹn. Ṣé ti yé yín? Irú àwọn Fathia ń ṣiṣẹ́ mọ̀ pé nísìnyí Fathia bóyá wọ́n ló order rice, irú ibẹ̀ yẹn ó máa ẹ̀ tí ọ̀nà sàn, òun náà kẹ̀dẹ̀ ó lè ti, òun náà lè ti order rice nígbà tí òkú ẹ̀hẹ́. So àwọn ìyá ọlọ́mọ ẹ̀ tí ò sówó lọ́wọ́ wọn púpọ̀, ṣé ti yẹn ẹ̀yọ tí wọ́n rí ẹ̀hẹ́, òun ló fojú burúkú wò. Ẹ má rò pé àwọn àfáà ló ń fojú burúkú wò.
Èyí tá a dẹ̀ gbé sórí bí yẹn mọ́ ṣe kọ́ọ̀tì táwọn ayé gbé sórí ẹ̀, kò fẹ́ kí wọ́n gbé gbogbo ìyẹn. Àwọn kẹ gbé bí ìyàwó ẹ̀ òkín, kẹ gbé àwọn nǹkan tó bá fẹ́ kẹ bá wọn gbé, nǹkan tó fẹ́ sọ nìyẹn. You see them, nothing wrong with those women, they are very beautiful women, but ṣe mọ̀ ẹni tí o bá tó bá bó ṣe wà ní 60 years ago, kì í ṣe bó ṣe máa wà nígbà yẹn, àmì tó wà ní 40, 30 years ago, because àwọn ọmọ míì nínú wọn, wọ́n ti wọ 40 o. Ọmọ first born Wasiu should be around 50 something now. So tó ló tètè bí ọmọ, ó tètè bímọ gan, ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? So àwọn míì kẹ̀lẹ́rẹ́ nínú àwọn ìyàwó ẹ̀ náà, ìmíì wà ẹgbẹ́ kan ni wọ́n, ìmíì gan ó ju Wàsíù lọ nínú àwọn tí Wàsíù fẹ́. Ṣe mọ̀ pé ńgbà yẹn gigolo ni Wàsíù, ṣó ti yé báyẹn? Gigolo ni. So come and marry, ó ti ń ṣe tipẹ́. So ó ṣe gbogbo ẹ̀ tó ń sin ojú wá ń tì. He doesn't want to see those women. Even some of his children, he doesn't want to see them. Is irresponsible element bó ṣe wà yẹn, ṣé ti yé? So àwọn nǹkan tí mo nífẹ̀ẹ́ kẹ́ take note, kí Nàìjíríà no government, ẹ jọ, gbogbo àwọn tó ṣe cultism ní Nàìjíríà, gbogbo cult wọ̀nyẹn tó wà ní Nàìjíríà pátápátá tí wọ́n ń distribute ara wọn sí abroad, majority of them, wọ́n ń distribute ara wọn sí abroad ni. Àwọn ọ̀dẹ̀ stop terrorism wọn. When they get to abroad, òun lè ṣe máa rí pé you go to another country, wàá wà ń bẹ̀, wọ́n máa bá wọn ṣe iṣẹ́. Kò síṣẹ́ tí wọ́n bẹ̀ wọ́n tí wọ́n ní ṣe nínú system ní system. Wọ́n á gbàgbé pé that system doesn't belong to them, it's another people's system. And your attitude, bad behaviours tó ń lò ní Nàìjíríà, tó ń lò nílùú ẹ̀, you take it to another system again. Okay, so Nigeria government, Yorùbá, àwọn cultism yẹn, ẹ bá wa declare wọn terrorist. Wọ́n ti pa èèyàn jù. This cultism have been existing even before àwọn gbogbo àwọn tó ń lò wà ní gbogbo wọn tó ń pè ní whatever name, mi morúkọ wọn, ṣó ti yẹn? Mi ò morúkọ tó ń jẹ́, but wọ́n ti wà. Àwọn cultism yẹn, wọ́n ti wà before káwọn yẹn tó dé. Ìgbà táwọn yẹn dé, kò tí ì pẹ́ táwọn yẹn dé. I am telling you, kò tí ì pẹ́ táwọn yẹn dé. But àwọn cultism tó wà ní system wa yìí, in fact, about 30 something years ago, wọ́n kúrò ní Èkó, àwọn tí lásùwà kúrò lẹ́kọ̀ọ́, wọ́n lọ sí Ọ̀fà, wọ́n lọ yọ ojú olójú. Ìgbà yẹn wọ́n ti bẹ̀rẹ̀ sí í gé orí bí orí ṣíkìn bẹ́yẹn. Wọ́n yọ ojú olójú, ojú yẹn, ẹni tó bá jẹ́ olórí wọn nílùú bìkan ní àrà ibi bòmí á lóun fẹ́ ojú ẹlòmíín, wọ́n á ní kó lọ yọ wá. They been in the system. Wọ́n á pa èèyàn bí ẹni tó ń pa ẹran ni. What are they doing in public? Tó bá fẹ́ ṣe party, tó fẹ́ ṣe nǹkan kan, tí wọ́n kàn fẹ́ ṣe nǹkan kan, èèyàn máa kú fún wọn. Wàsíù is part of their leader. Ẹ jẹ́ n sọ fún yín, àwọn tó jẹ́ cultism tó yẹ kẹ́ ẹ ban, kẹ́ ẹ dẹ̀ fòfin wọn. Èyí tí mo wí lónìí, ẹni bá dìde ogun sí mi, kí àrá sán pa ẹ́, kí iná jó ẹ dànù, kó ṣòfò láyé, kó kúkú àìtọ́jọ́, bẹ́ẹ̀ ló máa rí, kò yí padà. Ṣe rí àwọn àjẹ́ gan, èmi ò rí gbogbo àwọn oṣó, gbogbo àwọn tó náà ń fèèyàn rúbọ, tó ń ba ayé èèyàn jẹ́, they are all terrorists. Declare them terrorists. Cultism is a terrorist. Òun ni wọ́n ń gbé lórí social media yìí tó máa, instead of you to ban them once and for all, a máa sọ pé sábà bully, sábà kìnnì kan. Who started it? Ìgbà tí Wàsíù sọ tó gbé owó Àbíkẹ́ àtọwọ́ Ẹsábọ̀dù sókè, go to diaspora and be representing us to do what? To terrorize their terrorists. Solve this problem once and for all. Ẹ má jẹ́ ká máa pàjá lọ́bọ̀. Solve this problem once and for all. Ó ní táwọn ẹnìkan bá, táwọn bá ti ń yọ̀, tó ń ṣe gùlàgùlà ń gbòòrò, wọ́n á sọ òkò ìbànújẹ́ sílẹ̀ lómi simply because tí wọ́n ní kọ́ máa ṣe nìyẹn, just to show that they are powerful, they are terrorists, powerful terrorists. Say no to killing. A wà ní Nàìjíríà mẹ́rin, kò sí. Wọ́n máa sọ fún àwọn ọmọ kéékèèké. Ìgbà kan ni wọ́n ń lo àṣà wọn ní kọ́ lọ máa fúnyàn lóògùn jẹ, put people poison. What are they killing people? A ní pé káwọn èèyàn kan máa imagine o, káwọn pásítọ̀ kan kan jókòó síbi kan kan máa sọ pé nìkan oṣù àjẹ́, torí èmi ń sìn, torí mo ní bedmark kan lẹ́yìn mi. Kò sí orúkọ tí àwọn pásítọ̀ wòlé yẹn ò pè ya wọn ń gbà yẹn. Kì í ṣe gbogbo wọn o. I am a Christian, don't forget. Ọmọ Ọlọ́run dẹ̀ ni mí. Ẹ̀yin tẹ̀lé máa ń tag me, "Do you love God? Do you love God?" Let me tell you your bullshit. God love everybody. It's not me that will love God. Nobody love God. They want me to be coming out now to come and be speaking for the people doing business. And again, do you know when people go to the front, war front? Ìgbà tó bá ṣì wà ní war front ẹ kò ní feel pain. Ìgbà tó bá kó war front ló máa tó mọ̀ pé pain wà, no be small thing. I'm be working here. Look at me. My platform, there's no money. I'm not handing money. They shut it down. They wọ́n fa ọ̀tá mi sẹ́yìn lẹ́yìn gbogbo ẹgbẹ́ mi. And they want me to be speaking. Ẹ mọ anything.
You demote me, the Lord will demote you. You want me to be speaking? If you left my account bubble and I get money from it, they are giving everybody money. They never give me. I struggle for myself. Let me tell you that nǹkan tí mo ní mo fẹ́ gbà, wifi tí mo máa gbà, owó ni máa fi gbà. I'll be collecting money, the money I'm supposed to use for myself and my daughter, and I'll be using it to take care of people, for people not to be safe. Anybody tó bá wù kó má save. Tọ́lọ́run tí bá ti ṣé níbi junction bí tí mo dé, tí bá ti save, tọmọ mi bá ti save, àtàwọn olólùfẹ́ mi, àtàwọn tó bá ti fẹ́ kí n save ló máa save. How can I be speaking for people who don't care for me, who don't? Àwọn kan wọ́n máa sọ pé, "Do you love God? Do you love God?" People who have their churches that they are making money, they are frauding people with their name, the name of God at times. It's not all of them with the name of God, and they be telling you to come and be fighting people that seniors you. So I'm for me for kini. Let me tell you, I'm not fighting for anybody, but once in a while like this, I will just tell you, I will give advice. Advice náà ni mo sọ pé kàn declare àwọn gbogbo àwọn cultism yẹn. They will declare them terrorists. They are killers. Gbogbo group wọn fi intimidate, wọ́n fi ń pa èèyàn ni. They will be telling you, "Don't come to Nigeria, don't come to this place. If you come to this place, they will kill you." Wọ́n máa pa ẹni yẹn náà sọ yẹn, and they will be saying it broad daylight, and the government are looking at them. And majority of people, the cultism are so, they are so strong to the level that some people, powerful people in Nigeria also are involved in it. They are involved in it, but they are terrorists, they are killers. Dissolve them once and for all. If you really want peace, you want Nigeria to step up. Kò ṣe pé wọ́n máa ṣe nǹkan kan nìkan, àwọn kan máa ba ayé jẹ́, wọ́n máa ba nǹkan jẹ́. Where you are trying to build it, because they have group, they be destroying it. When you don't have group, you don't have belong to any gang of evil gang, they never want you to have peace. You cannot do anything and be successful. It's a sign of terrorism. So anybody tó máa wọ́n tó bá kàn lé lọlé, tí ó bá jẹ́ pé wọn ò níwèé, ó ti yé yín, tó jẹ́ pé wọ́n kàn wà unfortunate láti kó sọ immigration any country tó bá wá, don't make fun of them. But those one who are evil, some people wọn ò ní fẹ́ document ayé ara wọn because wọ́n ṣe bad things. Every time they want me to come and be preaching, when I'm preaching, àwọn bíi mélòó kan ló bá máa wò, ló bá máa tiẹ̀ lọ́fà láìsí. Àwọn tó máa ń sọ jargon tó ń ṣorí burúkú, wọ́n máa fi wọ́n ní, "We just hate you. You hate me and you want me to be working for you. You hate me, you want me to be helping you. I'm not going to help anybody that hates me. Are you getting it? I'm not going to help anybody that hates me." Aṣá pọ̀ gan-an. Bó ti ẹ̀rù bóyá EFCC yẹn, EFCC ẹ̀jẹ̀ má tag mi mọ́. Mo gbọ́ EFCC sọ pé ẹ kí ni logo tán tiẹ̀ mú jáde yẹn? Mi ì tiẹ̀ ráyè tí I don't have your time. Gbogbo bí Wàsíù ṣe ṣe, kò sí nǹkan kan tó máa ṣe fún wọn. Ẹ ìtàsẹ́ ẹ̀pẹ̀ ẹ ńgbà yẹn NADECO, irọ́ ti pọ̀ jù. Ẹ ó fún President Bola Ahmed Tinubu, ebi kọ́ mọ sọ́ o. Ìyẹn ló máa ní kó máa misbehave ní society wa. Gbogbo àwọn èèyàn sìn ẹ, wọ́n máa gbogbo èèyàn tó yẹ kó wọ́n máa kọ́ wọ́n máa ní connection. Ṣé wọ́n ṣẹ̀ mọ́ pé ẹ kì í rí Wàsíù Àyìndé ní ọ̀dọ̀ President Bola Ahmed Tinubu? Ẹ kì í rí wọn tó máa lọ kọrin ní orí stage? Ẹ kì í rí pẹ̀gbẹ́ wọn ló máa ń wà? Ẹ kì í rí nínú ilé wọn? Ṣẹ̀ṣẹ̀ mọ́ ni ìjọ yẹn. Ariwo tó kọ́kọ́ fẹ́ gbé síta rèé, ìyẹn tó kọ́kọ́ fẹ́ gbé síta rèé tí gbogbo èèyàn ò dẹ̀ get up to date. Nígbà tí President Bola Ahmed Tinubu ń sọ̀rọ̀, ó ní ìyá òun àti ìyá president wa, may mama so rest in peace, mama Alimọ́tò Ṣàdámì Abibat Mọ́gàjí, respect ma. Ẹ gbọ́ ni, ó ní kán lọ máa ṣe ìpàdé wọn lọ́hùn. Ẹ mọ nǹkan tó fẹ́ kẹ́ ẹ sọ ni ní tó fẹ́ gbé sẹ́nu èèyàn, ó ṣàn create nǹkan kan because there is something tí Wàsíù bá ti fẹ́ create sí ní ìgboro bẹ́yẹn, ó fẹ́ dá trouble sílẹ̀, trouble kan fẹ́ ṣẹlẹ̀. Ìgbà tí Wàsíù wà nílé lady ńgbà yẹn, èèyàn kú. All these their gang, kì í ṣòun nìkan o, àwọn ọba kan náà wà mẹ́tàn jẹ́ pé cultism gidi ni wọ́n tó ń fèèyàn ṣe ètùtù. Tó bá tí wọ́n bá ti pa ẹnìyẹn tó, wọ́n lè lọ ṣe àwọn ni, wọ́n lè lọ sọ̀rọ̀ kan sí àwọn ọ̀rọ̀ tí wọ́n tẹ̀ ti sọ, táwọn ti sọ ní public wa, wọ́n ti sọ ní society wa. Kí ni wọ́n ṣe sí gbogbo nǹkan tí Wàsíù ti ṣe, tó ti ṣe, tó ti ṣe, tó ti ṣe? Kí ni àwọn èèyàn ṣe sí? A máa ní kò sí anybody tó lè ṣe nǹkan kan fóun.
Àwọn ìyàwó ìyá tó bí àwọn ọmọ ẹ̀ ló ń lejúmọ́ yẹn. Ìyá tó bí àwọn ọmọ ẹ̀ ló ń lejúmọ́, tó ń ṣe bíi pé nǹkan kan ṣe. Ìyá tó bí àwọn ọmọ ẹ̀ ló ń lejúmọ́. A máa lé àwọn ọmọ ẹ̀ sẹ́yìn, àwọn tó wúlò fún bí àwọn ọmọ celebrity tó jẹ́ pé tó bá ṣẹ̀ṣẹ̀ ń jẹ lọ ṣe rí pé ó dẹ̀ ń gbé ẹ̀. Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ gẹ́ẹ̀ tó sanra bí èmi yẹn náà? Ọ̀dọ́ mo ga jù lọ, kò sí ìyẹn kan. Kí lorúkọ ẹ̀? Ẹniọlá. Ṣe rí pé ó ń gbé sókè, ó mọ̀yàn, ó láyà, ó ṣe gbá, ó ṣàwo, nítorí pé ó mọ̀ pé ó wà láàrin àwọn senator mẹ́yìn. Ẹ ṣáà lajú yín. Àwọn tó máa gbé nìyẹn, because ó mọ̀ wọn. Àwọn tó máa fi set iṣẹ́ ni, àwọn tó lè fi set mi ló fi yẹn set iṣẹ́ ń sìn, but àwọn tó bá lè fi set iṣẹ́ ló máa fún face. Tó bá ti lè fi ẹ́ set iṣẹ́ tí ẹ ti bá ẹnìyẹn, ó ti lò, ó ti pa ẹ́ tì nìyẹn. Ìyá tó bímọ fún, àwọn ìyá tó bímọ fún ló ń lejúmọ́ yẹn. Ṣéyàn nìyẹn láwùjọ? Ṣéyàn nìyẹn? Wọ́n sọ pé ìyàwó tá a bá fẹ́ lọ́mọ ẹ̀ wúyàn. Yorùbá òṣì nìyẹn gan. Ọmọ tó bá ti fẹ́, ọmọ tó bá ti bí, your responsibility is to take care of that person. I mean, ọmọ yẹn, o gbọ́dọ̀ show wọn ní love, torí ẹni tí ò mọ̀ wá sí òrì gan show ẹ love. Wọ́n náwó fún àwọn tí ò mọ̀ rí, wọ́n ń tọ́jú àwọn ló fún lówó tó fi jẹ́yàn. So ọmọ tó wá jáde lára ti àtàwọn èèyàn tó ń ti mọ̀ rí tó wọn, kí ló ń ṣe wọ́n yàmàyàmá fún? Tẹ́yìn olórí burúkú kan yẹn má máa pàtẹ́wọ́ fún. Tó bá jẹ́ bí òun ṣe, bí àwọn èèyàn ṣe tó ń ṣoore fún, tó máa bá yé àwọn tó bá ṣoore fún jẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni President Bọ́lá Ahmed Tinubu ṣe rí, tí wọ́n ṣoore fún, tó lòun ok accept kó ṣoore fún wọn gbà yẹn, tó bá bá yé tiẹ̀ jẹ́, ṣé ó máa lè dúró lónìí? Ṣé ó máa lè máa gbẹ́nu ẹnu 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 bí ẹnu así? Ó lè máa gbé kiri orí gbèsè bí orí àgbọ̀, ó lè máa gbé yẹn kiri, a máa búyàn pọ̀npọ̀ kúrú. Ṣé ìwọ ga ni? Wàsíù tó kúrú bíi sàǹbí, Wàsíù tó kúrú bíi sàǹbí, ẹ rí rí nìyà. Ṣé Wàsíù ga ni? Wàsíù is a short man, very short. Short man and short woman, they are very beautiful, but tí short yẹn yẹn, torí pé òun ló níkà nínú ni láti máa claim pé òun jẹ́ nǹkan kan tí ò sí nǹkan. Now let's go to the tanker issue. Ìyàwó ẹ̀ nìyẹn, mi ò fẹ́ sọ much because mi ta mo wà, mi lè ṣàlàyé pọ̀. Let's talk about the ní 2 weeks, I mean, ọjọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ nípa chat tí mo ṣe ní ọjọ́ Saturday, mo mention ọ̀rọ̀ tí mo sọ yìí náà. Mo ní pé each time tí Wàsíù bá ń ṣe party, pé èèyàn máa ń ṣe nǹkan báyìí, àwọn group kan. Yes, even gbà tí ọmọ tó ń pè ní kí lorúkọ yẹn tó kú, ọmọ celebrity tó kú gbà yẹn, Wàsíù wà nílé lady. Iṣẹ́ mo pé mi sọ, mo sọ mọ́ Wàsíù, mo sọ mọ́ Wàsíù, yeah, mo sọ mọ́ Wàsíù. I am not afraid of you. Mo sọ mọ́ Wàsíù. Each time tí Wàsíù bá ti ẹ wá sọ fún mi party kan téèyàn wọn tí Wàsíù máa ṣe àbí nǹkan tó máa ṣe tí ẹnì kan ò ní kú, tó dẹ̀ jẹ́ some person. Ṣe bó bẹ́sẹ̀ lè ṣe party lánàá, ó dẹ̀ ṣe birthday, ó dẹ̀ fún yàn lówó, ó tún sílé. Èèyàn wo lẹ kú? Ẹgbẹ́ bẹ́sẹ̀ bẹ́ẹ̀ tó kú kò sí. Now, gbà tí mo ń sọ̀rọ̀ yẹn ní ọjọ́ yẹn, wọ́n wá gbé jáde pé àwọn tankers ń gbaná, àwọn tankers ń jóná. Ẹ gbọ́, ṣe rí, torí pé mo gbé Alhaji Aliko Dangote sókè ni. Ṣe rí tanker, mo máa ń follow, tèmi bá tẹ̀lé yàn, mo máa ń follow gbogbo ọ̀rọ̀ wọn, conversation wọn. Ó ti yé mẹ́yẹn. Wọ́n sọ nígbà yẹn, nígbà tí wọ́n ní àwọn produce oil, I mean pé gas wà, pé àwọn èèyàn wà patronize wọn, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. A dá sí ọ̀rọ̀ náà gbà náà. Wọ́n wá ní àwọn wí, wọ́n sọ pé àwọn ò ní tanker táwọn lè fi máa distribute, pé if you come with your tanker, we are going to fill it for you and there you go. So, and I want to tell you this: some of you believe that I'm going to be intimidated or I'm going to be worried because mo sọ níjà yìí pé Wàsíù o, tó bá ti ṣe party, èèyàn máa ń kú o. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà lọ gbébi tí iná ti burst, àwọn tanker tó gbaná tó wá. Tí mo wà nínú yàrá ní ọjọ́ kan, mo sì máa sọ ní dáadáa nínú yàrá tí màá ṣó àwọn tankers yẹn. Foolishness, ó ti yé. Wọ́n sọ pé àwọn ò ní tanker, but mo fẹ́ sọ advice kan rèé, mo fẹ́ sọ fún yín. Maybe Nigerian government, any country tó bá ti ní oil, tó bá ti ní oil, tó ti ní àwọn, kì í tẹ́ ṣe gbogbo kan, kì í tẹ́ ṣe oil, Àwọn ìlú ẹ tí wọ́n bá ti ń àwọn, let me use my Canada as example. Tá a bá ń lọ nígbà míì, tá a bá rí àwọn, once in a while, ẹ̀kọ̀ọ̀kan ni máa ń rí àwọn tanker tó fẹ́ lọ deliver epo. Most of the time, òru bí nǹkan kan náà máa ń ṣiṣẹ́ yẹn. Yes, mi ẹ̀ẹ̀kan péré lọ́jọ́ tí mo ti dé Canada yìí, bóyá mi take note, ẹ̀ẹ̀kan péré ni mo sì rí. Wọ́n dẹ̀ kọ́ sí ẹ̀yìn tanker yẹn. Ó dẹ̀ lè má jẹ́ petrol gan ló máa lọ deliver ọjọ́ yẹn, kó jẹ́ bí diesel. Wọ́n tún sọ wípé be careful. Wọ́n kọ gbogbo instruction wà lẹ́yìn gbogbo tanker yẹn, and the tanker are very new because àwọn gas yẹn, àwọn gas including kerosene lásán, ó máa ń explode tó bá gbóná jù. Ìlú wa dẹ̀ gbóná. And again, àwọn tankers táwọn èèyàn ń lò ní Nàìjíríà, because life ayé èèyàn gan kò jọ wọ́n lójú. Some of them are old. Wọ́n máa ra orí trailer, wọ́n wá gbé èyí tó ti gbó, the one that the body, those tanker gangan, wọ́n tó ti hold, wọ́n ti ṣe, wọ́n ti amend ẹ̀, wọ́n ti jó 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 many times, a máa leak. Ṣé ti yẹn ó ti hold ní wọ́n máa gbé. Ẹni tó bá ti fẹ́ ṣe business, àmọ́ pé àwọn mọ́tò yẹn, wọ́n iṣẹ́ epo náà kẹ̀dẹ̀rẹ́, iṣẹ́ tó ní èrè lórí tó dẹ̀ wọ́n náà ni. Security, anything tó bá ti fẹ́ ṣe, security first. Gbogbo àwọn tó ní tanker ní Nàìjíríà tó ń gbé epo, they should try to get new one for security purpose. Some of those tankers are old. Little ní ìlara wọn máa ń jò lẹ́sẹ̀, máa rí pé ó máa catch fire. Yes, ó máa ń jò little little, ó lè máa jò kẹrin púpọ̀. Ó dàpọ̀ ẹni tó ń lo drum tó ti pẹ́ ni. Ṣe bá wo sí nǹkan tó ṣẹlẹ̀, mí mọ́ bí tí yẹn ti ṣẹlẹ̀, but Nàìjíríà náà ni tán láwọn èèyàn jóná rẹpẹtẹ yẹn. Ẹnìkan wèrè kan, ó ń wa trailer bọ̀ báyìí, èyí tó gbaná yẹn ó ń lọ báyìí by the right, another one wọ́n ń bọ̀ báyìí. Eléyìí tó ń bọ̀ níwájú yẹn, tó ń bọ̀ ní side yẹn, ó dẹ̀ block àwọn other cars, àwọn other lorry and other vehicles tó wà lẹ́yìn. Òun tó wá wà wájú yẹn, tó òun náà wa trailer, ó wá bọ́ọ̀lẹ̀, ó wá fẹsẹ̀ cross, ó fẹ́ lọ wo mọ́tò trailer tó jóná, tó ti catch fire. Ṣó ti yẹn bí ẹni tó ní mental problem? Kíní yẹn bó ṣe blow, everybody jóná. Tí tanker bá ṣubú, mo ti ní experience mẹ́ta rí tí máa fi ṣàlàyé fún yín lónìí tọ́lọ́run ti kó wa yọ. Ìkan ṣẹlẹ̀ ní 20, almost going to be 30 years soon. Ó ti pẹ́. Èyí tó ṣẹlẹ̀ ní sọ̀lọ̀ yẹn nígbà yẹn lọ́hùn, ṣé ti yẹ yín mẹ́yẹn? Wọn ò sọ fún wa pé tanker ni, ṣùgbọ́n wọ́n sọ ńgbà yẹn pé bomb, àwọn ibi tí àwọn sójà ipe gbogbo ibi tí wọ́n ṣàṣọ story, oríṣiríṣi story ni wọ́n sọ ńgbà yẹn. Mo ń kọjá báyìí, mo ń bọ̀ láti ibo ni mo ti ń bọ̀ ǹjọ́ yẹn lọ, mo ṣe kọjá abẹ kò pẹ́. Ṣé ti yé bẹ́ẹ̀ yẹn? A kọjá bẹ̀ lákùn bẹ̀rẹ̀ sí ń rí èéfín, làwa ń rí èéfín. Nígbà tó máa di ọjọ́ kejì, gbogbo bí tá a gbà kọjá yẹn pátápátá, gbogbo bẹ̀ pátá ni wọ́n ti ń ṣa òkú. Ó dà pé òkè bá President Ọbásanjọ́ ló wà lórí oyè ńgbà yẹn. In fact, President Tinubu ló jẹ́ governor, ló ń jẹ́ governor Lagos State ńgbà yẹn. Yeah, a lot of things. Ṣe ti bẹ́ẹ̀? Àwọn kíní yẹn, kí ló máa ṣẹlẹ̀ nílùú? Ó ti ń ṣẹlẹ̀ ti pẹ́. Ṣó ti yé yín? Tẹ́ ẹ̀ bá fẹ́, àwọn ilẹ̀ gbígbóná lásán wọ́n ń ṣẹlẹ̀ tó yẹ pé wọ́n kàn déédéé di problem láwọn ibì kan, talk less of àwọn ìlú tó wá ní a lot of àwọn nǹkan tí ó lè tó lè jóná. Ṣó ti yé yín? We have a lot of things in Nigeria tó jẹ́ pé fúnra wọn náà wọ́n lè explode. Ṣó ti yé yín? Tó lè explode fúnra wọn. Ṣó ti yé yín mẹ́yìn? So security purpose, ẹ jẹ́ ká wà security cautious. Again, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí mo wà ní reception tí mo wà, mi wà comfortable bí báyìí. I am telling you, àwọn plane, wọ́n tún sọ pé àwọn plane kan wọ́n máa crash land. Àwọn nǹkan tí ò yẹ kó máa manage ní orílẹ̀-èdè, òun náà ní lára àwọn plane. Àwọn bíi Àwọn tankers yẹn, àwọn lorries yẹn, wọ́n gbúdọ̀ wà. Àwọn mọ́tò tí ò tiẹ̀ lè pààyàn púpọ̀ gan tó máa fẹ́ gbé wọn sójú títì, wọ́n máa lọ test ẹ̀ ní wọ́n ní kẹ́ lọ ṣe mọ́tò 2000 and kìíní tí mò ń lò. Mo ṣe kìíní ẹ̀ ní Quebec. Ìgbà tí mo tún wá bíbá, wọ́n tún ní máa tún lọ ṣe ni kán tó tún lè fún mi ní nọ́mbà mi níbí báyìí. Mọ́tò tó yẹ pé kò ń ṣe, Ọlọ́run má jẹ́ ká l'accident ẹ̀, tí understand, ìbá pẹ̀yàn, Ọlọ́run kò ìbá tiẹ̀ pẹ̀yàn kan èèyàn ni. Wọ́n máa lọ ṣe gbogbo everything kó lè wà ókè, gbogbo test ni wọ́n máa ṣe kó máa sọ pé good lójú títì. Àmọ́ pé MOT wà Nàìjíríà, àwọn gbogbo àwọn mọ́tò tó ń gbé epo yẹn, kó máa ṣe MOT fún wọn kó tó gbéṣẹ́. Gbogbo mọ́tò ni wọ́n ṣe kiri yẹn fún bí mọ́tò tó fi ń gbé epo nílùú Canada bí báyìí. Ah, God bless Canada, God bless àwọn. I am telling you, mi ò sọ pé wọn ò lè ní casualty o, but wọ́n ti kọ́kọ́ ṣe títí wọn ná. Even kókó tí kò fẹ́ ṣe insurance gan, wọ́n á make sure pé mọ́tò tó fẹ́ ṣe insurance gan fún gan, ó wà òkè. Bẹ́ẹ̀ ni wọ́n sọ ipe is worthy on the road. Àwọn mọ́tò trailer yẹn, majority of èyí tí àwọn òyìnbó bá ti lò tán, tán ti lò tán, ọrùn tó ti bàjẹ́ la máa kó lọ sí Nàìjíríà. Iṣẹ́ tó lè fi ń ṣe ń bí náà ló máa fi ṣe ní Nàìjíríà. Awágún bá tiẹ̀ ṣe wá ní kúdọ̀ ìta ní gbogbo resources yẹn, we should be using the best of the best, because tá máa máa sọ̀rọ̀ sí wọn ní ẹ àwọn ìlú kan náà ti ń kó epo wá síbí. Àwọn tó ń kó epo wá fún, tó ń rẹ epo gan, tó máa lọ gbà tó epo máa tún jẹ́ bí alápàtà ni. Wọ́n ń lo nǹkan tó standard fún àwọn kìnìyàn tán láti ṣe delivery kìnìyàn wọn. They should use something, àwọn mọ́tò tó wà òkè, because àwọn èèyàn yẹn bọ́n ṣe tó òkú wọn sílẹ̀ bí ẹran, wọ́n kàn tó òkú àwọn èèyàn sílẹ̀, wọn jóná kọjá dáadáa. Ọdún ó jẹ́ àwọn èèyàn ti go for long time, òkú yẹn wọ́n máa ti ń tẹ́ wọn sílẹ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀. Ẹlòmíì tó tún mọ̀ yàn jẹ́ á tún máa wá bó ṣe máa mú lára ẹ̀ tó máa lọ sí jẹ ni. It's nothing to them, because lára Nigerians yẹn, wọ́n ń jẹ èèyàn gan. Yorùbá, wọ́n ń jẹ stupid and bastard èèyàn. Àmọ́ àti àwọn tí àwọn tó ń pa èèyàn wasted, tó ń waste ayé àwọn èèyàn sọ, tó ń waste àwọn èèyàn, àwọn kan wà tó ń jẹ èèyàn. So ẹni tó ń jẹ èèyàn báyìí tó wá dẹ̀ sọ pé stop killing o, àbí ẹ má dẹ̀ pààyàn, tó dẹ̀ rí pé kò tiẹ̀ ṣe, bóyá ojú máa tún ká wọn mọ́, tó bá tún lọ pààyàn gan, wọ́n tún lè máa sọ náà sí nǹkan gan, so that tí wọ́n bá tún sọ pé wọ́n fẹ́ lọ kó wọn dànù, ẹ̀bẹ̀ tí wọ́n dámọ̀, wọ́n tún gé lára ẹ̀, wọ́n tún máa jẹ́. Àwọn plane yẹn, gbogbo nǹkan tí ò yẹ kó máa manage ní Nàìjíríà ni wọ́n máa manage. Ah, ẹ jẹ́ kí life go wà precious to us in our society. Life should be meaningful, not meaningless. So far tí táwọn èèyàn máa ń bèèrè pé bóyá àwọn èèyàn tó ní private jet yẹn, wọn ò lè wọ kó má wọnú ẹ̀, kò lè kàn wọ́n. Ah, you don't do that. Love your neighbor like yourself. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́n bí ejò, ká sì níwà tútù bí àdàbà o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń celebrate birthday tá àkọ́ happy birthday sórí yín, wọ́n wí ọ̀dẹ̀ ọ̀dá mi ò ní data ní géèmì ìkànnì máa kọ happy birthday sórí gbogbo yín. Tí máa post anybody sórí media, ẹ máa kàn comment àti picture mi, ẹ máa comment few ni. Ṣe máa fẹ́ kémi máa comment sórí yín kẹ́ ẹ ṣe happy birthday? February ní birthday mi. Ìyẹn tí n bá post video kọ̀ọ̀kan fún yín àbí n bá post picture, before picture, before mo lè post picture. If you comment there, I don't care. You don't comment, I don't care. Ó ti yé. So èmi ò dẹ̀ lè máa fi data mi kí n máa ra data. Ìlú òyìnbó kẹ̀rẹ̀rẹ̀ ó wọ́n. Canada ni wọ́n ń pè bí. It's very expensive. Okay, tó bá ti máa gba data ń sìn, tó bá di end of the month, wàá sanwó data, wàá sanwó fóònù, wàá sanwó ilé, wàá sanwó omi, wàá sanwó iná, wàá sanwó ilé. Owó ilé yìí ń sìn báyìí, mi tiẹ̀ gbúdọ̀ ṣe yánmayàmá, mi tiẹ̀ gbúdọ̀ pariwo jù. N bá tiẹ̀ máa wá sísàlẹ̀ kí wọ́n máa ṣe, àbí kí n lọ sí gbogbo recreation kí ni wa, kí n lọ máa ṣe fídíò ń bẹ̀, torí data wà, I mean wifi wà, but mi lè ṣe because mi tiẹ̀ tí sanwó ilé gan. Ṣé ti yé? So ajá tó lè yókù kí báyìí òṣèré a lè máa ṣe tó dáa fún public, kán dẹ̀ máa fìyà jẹ wá, kán fà wá sẹ́yìn láwùjọ, kí wá sọ pé a máa máa rẹ́rìn. I'm not feeling, I'm not me, I'm not loving it. Let me even kiri kan dẹ̀ pa mí lẹ́rìn. Mo ń bọ̀ náà. Ó pa mí lẹ́rìn ṣá.
Àwọn Nigerian police, wọ́n ń ṣiṣẹ́ nígbà míì tó bá fẹ́ ṣiṣẹ́. Nigeria are very, wọ́n ṣiṣẹ́ gan. Mo rí níjọ́ yẹn bọ́n ṣe sáré rescue ìyàwó former kínní, ṣé inspector general ni, tó sáré rescue ìyàwó wọn. Ẹ̀rín pa mí. Wọ́n rescue wọn, wọ́n dẹ̀ pa gba majority àwọn tó kidnap wọn yẹn.